Gbọ́ mi dáadáa o. Lórí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ pé wàhálà ń ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn Ìgbò, àwọn ọ̀rọ̀ kan ti jáde lẹ́yìn ọ̀rọ̀ yìí o. Àwọn ìròyìn kan dẹ̀ ti jáde níbi tí wọ́n ti sọ wípé ìròyìn òfegè ni ìròyìn tó sọ pé Iwuanyanwu ó sọ̀rọ̀ òdì sí Yorùbá. Ohanaeze òun ló fọ èsì bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ dáadáa o. Wọ́n ní Afẹ́nifẹ́re Ohanaeze Ndigbo, wọ́n ló sọ̀rọ̀ lórí ohun tí Iwuanyanwu sọ nípa Yorùbá nínú fídíò kan. Ẹ máa di pọ́ìntì dáadáa kẹ́ ẹ dẹ̀ máa ṣí ẹ o. Ìròyìn sọ pé ní òpin ọ̀sẹ̀ tó kọjá òun ni fídíò kan jáde tó gba orí ayélujára kan nínú èyí tó ṣe àfihàn olórí ilé ìgbìmọ̀ àgbààgbà ẹ̀yà Ìgbò, ìyẹn Ohanaeze Ndigbo, olóyè Emmanuel Iwuanyanwu. Nínú fídíò náà ni Iwuanyanwu ló ti sọ̀rọ̀ nípa ìbò tó kọjá nípìnlẹ̀ Èkó àti bó ṣe ní wọ́n ṣe àwọn ẹ̀yà Ìgbò kan léṣe. Iwuanyanwu ni wọ́n ló sọ̀rọ̀ náà lásìkò ayẹyẹ ọdún kan tí gómìnà Chukwuma Soludo tó ti ń darí ìpínlẹ̀ Anambra, èyí tó wáyé nílùú Awka. Gẹ́gẹ́ bí fídíò náà bó ti wí, Iwuanyanwu ní ìwà òṣèlú jàǹdùkú làwọn ẹ̀yà Yorùbá ń wù, a sì ń gbé ìgbésẹ̀ láti kojú wọn láìpẹ́. Kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti máa gbẹ̀mí ẹ̀yà Ìgbò tí kò ṣẹ̀. Ẹni tó bá sì gbé irú ìgbésẹ̀ yìí ní gbogbo ẹ̀yà Ìgbò yóò bájà. Kò sí ìjà láàrin ẹ̀yà Yorùbá àti Ìgbò tó wà nílùú Èkó, àmọ́ àwọn Yorùbá kan wọ́n ń ṣe òṣèlú ọmọ ìta ni o. Bẹ́ẹ̀ bá gbàgbé, awuyewuye kan ló wáyé lásìkò ìdìbò gómìnà nípìnlẹ̀ Èkó níbi tí àwọn èèyàn kan tó jẹ́ ẹ̀yà Ìgbò tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú Labour tí wọ́n ti kéde pé àwọn jàǹdùkú kan wọ́n ṣe àwọn léṣe. Ìròyìn kan wá rèé tó sọ pé kí ni nǹkan tí Afẹ́nifẹ́re sọ nípa ọ̀rọ̀ Iwuanyanwu náà. Ìròyìn ní ìgbìmọ̀ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá Afẹ́nifẹ́re wọn ló ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan eléyìí tó tàn káàkiri lórí ayélujára wípé Emmanuel Iwuanyanwu sọ pé oníwà jàgídíjàgan nídìí òṣèlú ni àwọn Yorùbá. Afẹ́nifẹ́re nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹgbẹ́ náà Apagun Ọmọlólú buwọ́lù lọ́jọ́ àìkú tó kọjá, ó gbéná wojú ọ̀rọ̀ tí Iwuanyanwu sọ o. Ó gbéná wojú ẹ̀ gidi gan ni, tó sì ké sí àwọn olórí Ohanaeze Ndigbo láti bá ọmọ wọn wí àti fọ́nrán náà tí a sì ń ké sí Ohanaeze Ndigbo láti wá ojútùú. À ń ké sí Ohanaeze Ndigbo láti wá wí tẹnu wọn lórí ọ̀rọ̀ tí olóyè Iwuanyanwu sọ sí Yorùbá yìí. Bákan náà ni à ń ké sí Ohanaeze láti kìlọ̀ fún àwọn olóyè rẹ̀ láti dẹ́kun sísọ ọ̀rọ̀ eléyìí tí kò dáa sí ẹ̀yà Yorùbá. Orílẹ̀-èdè tó kó èèyàn mọ́ra òun ni wá o, ìyẹn Yorùbá, wọn kò gbọ́dọ̀ fi gígùn wa lójú rárá. A rọ àwọn Yorùbá láti má ṣe àwọn ọmọ ìyá wọn láti ilẹ̀ Ìgbò gẹ́gẹ́ bí ọ̀tá, nítorí pé gbogbo àgbáyé ló mọ̀ pé ìran Yorùbá jẹ́ ìran àlàáfíà tó fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìròyìn mi wá jáde lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé ìròyìn òfegè ni ìròyìn kan tó sọ pé Iwuanyanwu ó sọ̀rọ̀ òdì tó tí wọ́n ló sọ̀rọ̀ òdì sí Yorùbá, Ohanaeze ló fèsì padà. Ìròyìn ní ẹgbẹ́ ìgbìmọ̀ Ohanaeze Ndigbo wọn ló ti fèsì padà wípé ìròyìn irọ́ òun ni ìròyìn tó ṣàpèjúwe pé olórí Iwuanyanwu sọ̀rọ̀ òdì sí Yorùbá. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹgbẹ́ tó sọ, ìyẹn Chiedozie Ogbonnia, tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ló ti sọ pé àwọn èèyàn kan wọ́n kàn fẹ́ lò ó láti fi dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ láàrin ẹ̀yà méjèèjì ni. Ogbonnia ní tí Iwuanyanwu sọ pé kí àwọn ẹ̀yà Ìgbò tó wà nílùú Èkó kí wọ́n má ṣe fòyà nítorí kò sí láburú láàrin ẹ̀yà méjèèjì. Ó ní kán má ṣe fòyà nítorí kò sí láburú láàrin ẹ̀yà méjèèjì. Wọ́n ti pe àkíyèsí wa sí ìròyìn òfegè kan wípé olórí ilégbèmọ̀ àgbààgbà Ohanaeze, Olóyè Emmanuel Iwuanyanwu, sọ̀rọ̀ òdì sí Yorùbá. Irọ́ tó jìnnà sí òótọ́ ni eléyìí o, tí àwọn kan sì fẹ́ràn láti dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ láàrin ẹ̀yà méjèèjì. Bí wọ́n ṣe ń ṣe fún ẹ̀yà Ìgbò nílùú Èkó ní kò sẹ̀yìn àwọn èèyàn kan tí wọn kò fẹ́ràn àlàáfíà rárá, ṣùgbọ́n a mọ̀ pé àwọn èèyàn gidi tó jẹ́ ọmọ Yorùbá wọ́n sì wà nílùú Èkó rẹpẹtẹ. Tó ẹ̀yìn díje Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tí wọ́n lẹ́yìn tó jẹ́ olórí àwọn Ìgbò kan yẹn sọ yẹn, wọ́n ní tá a bá bú ọba tó sì tún yàtà tó là bú mọ́, kí la lè sọ nípa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó lóun ò sọ̀rọ̀ òdì sí ẹ̀yà Yorùbá ò tọ́ra àwọn Afẹ́nifẹ́re ti gbéná wojú ẹ̀ padà pé à ń tó sọ yẹn ó pọ̀ jẹnu ẹ̀ lọ.
ó pọ̀ jù ẹnu ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ èèyàn padà fìtà pé bàbá ò sọ bẹ́ẹ̀ o, lórí pé wọ́n fẹ́ máa dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ àbí kinní kan, ojú wo lẹ fi wò yẹn?
Ẹ̀yin, ẹ ṣe olóòtú. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí wọn ò bá ṣọ́ra, ìjà ẹlẹ́yàmẹ̀yà máa ṣẹlẹ̀.
Tí wọ́n bá ṣọ́ra.
Tí wọn ò bá ṣọ́ra. Ṣẹ́rí, ẹni àná lára ń ta o. Ẹni tànà Lára ń ta.
òun lára ń ta.
Situation tó dẹ̀ wà nílẹ̀ yìí, situation election ni. Táwọn bá sọ pé àwọn fẹ́ ṣe one Nigeria, tí ó wá di wípé election lọ, wọ́n wá fẹ́ dàbí ìgbà tó yẹ pé wọn ò gba election result tó wá.
Àgàgà eléyìí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé àwọn Ìgbò sì ń bínú pé kinní kan.
Bínú Bẹ́ẹ̀ ni. Tó bá sọ pé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, problem máa wà gan. A dẹ̀ máa ní problem nínú Nàìjíríà as a whole. A ti ní problem lọ́wọ́ báyìí báyìí because from day one tó ti accept the result náà ni wàhálà ti bẹ̀rẹ̀ lórí wípé gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nígbà election, pé bóyá àwọn kan ṣe lọ ń bọ́ ṣe lọ ń dènà de àwọn Ìgbò kan, báwọn Ìgbò kan ṣe lọ ń dènà de
ǹdẹ àwọn Yorùbá kan tó ránjọ́ ṣe fúnra wọn náà ní.
Ọjọ́ ṣe fúnra wọn náà ni. Sẹ́rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó normal kó ṣẹlẹ̀ nígbà election.
Ó normal lásìkò election.
Lásìkò election, because everybody máa fẹ́. Òun ni a ṣe sọ pé ìjọba bó pa o
bó bá o pa, bó bá kó bu lẹ́sẹ̀.
A need láti stop gbogbo irú àwọn nǹkan báyìí ní Nàìjíríà because ká ní pé chance wà ní, wọ́n máa fa wàhálà tó ju gbogbo èyí tá à ń rí
tó ju gbogbo ilé ìtaari yìí lọ.
All because they are so eager to take over the power. Àmọ́ tá a bá ní ká wo ohun tó wà nílẹ̀ yìí, fine, èmi ò sọ pé kò sí rigging, èmi ò sọ pé kò sójòrò, but àwọn nǹkan kan wà nílẹ̀ tó clear.
Tó clear tí pé gbogbo yẹn gan lórí.
Gbogbo èèyàn gan lórí pé situation tó wà nílẹ̀ yìí, ẹ lè take over Lagos State. Ó sure ẹ as at now.
Pé ó máa le díẹ̀.
Ó máa le. And problem tó wà nílẹ̀ yìí, ẹ̀yin fúnra yín, anywhere àwọn Nàìjíríà, ẹ dẹ̀ mọ̀ bí gbogbo nǹkan ṣe rí tó yẹ jẹ́ pé kò sọ́gbọ́n ẹ̀. Ọmọ Yorùbá kan ò lè dìde kó lọlẹ̀ Ìgbò lọ gbégbá dìbò, kó gbégbá bò.
Ṣé pé kò lè possible?
Kò lè possible. Ẹ̀yin wá ń wá, ẹ̀yin sọ pé no man's land ní ilé Èkó.
Lagos State.
Ìpínlẹ̀ Èkó, pé no man's land ni. How? Àwọn wo lẹ̀yin bá ń bẹ̀?
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo sọ fún yín o, torí ìgbà tá a bá máa dé abala, ṣé ẹ mọ̀ pé tá a bá ti kàròyìn tán, give away máa bẹ̀rẹ̀. Ìròyìn la máa fi ń ṣíwájú. Ẹ dẹ̀ mọ̀ pé ìròyìn tá à ń kà, ó ṣeé ṣe kó jẹ́ pé inú ẹ̀ náà láti máa yọ ìbéèrè. A dẹ̀ sọ kinní kan fún yín pé sharing ó wà very very important. Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, tẹ́ ẹ̀ bá tí àwọn kan wà tí mo ti ń block wọn already, because mi ò tí ní káwọn kan pè mí tí wọ́n fi ń pè mí, bọ́n ṣe ń pè mo kàn block wọn ni, because ẹni tó bá ń pè wá nírú àsìkò báyìí, onítọ̀hún kàn fẹ́ da program rú ni. Tá bá dẹ̀ ti rí onítọ̀hún, a kàn máa block ẹ̀ ni. Ibi tí mò ń lọ ni pé ojúṣe tó kàn yín bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà for now, òun ni pé tẹ́ bá ti wọlé, ẹ share program yìí 10 10 times, kẹ́ fi invite àwọn èèyàn míì wọlé, torí pé àǹfààní tá a fi sórí ètò kò ń ṣẹ̀yìn nìkan ló wà fún. Instead kẹ́ ẹ máa fi call disturb, ẹ máa share program, torí tá a bá wọlé sábàlá yẹn, bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀ ló ń ṣò lórí system. Ìwọ tó bá share program yẹn ní 10 times, tó bá pè wọlé, o ti jára ẹ̀ already. Ìwọ tó bá pè nígbà tí ò yẹ kó o pè, o ti jára ẹ̀ already. Ẹ continue láti máa share ẹ̀.
Ìròyìn míì lélẹ́yìí. Tá a bá ti parí ìròyìn tá a kó wá, tá a bá ti parí ẹ̀ tán báyìí, á wà bọ́ sábàlá tá a ti máa ṣí ojú òpó lẹ̀. Owó ìṣínú tá a máa ń pín lójoojúmọ́, a tún máa ṣe as usual. Ìròyìn míì lélẹ́yìí tí wọ́n sọ pé àṣírí tú at last o. Wọ́n láṣìírí tú o. Àṣírí kí ló tú? Wọ́n ní ìjẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ti kéde orúkọ àwọn èèyàn tí wọ́n fura sí, àwọn èèyàn bíi 20 tí wọ́n sọ pé lásìkò tí ìdìbò kọjá, wọ́n ní wọ́n ti kéde àwọn èèyàn tí ó jẹ́ bíi 20 tí wọ́n sọ pé wọ́n da ìbò rú ní gbogbo Nàìjíríà. Lára àwọn tó jẹ́ olórí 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 àwọn tí wọ́n gbá mú, iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí jàǹdùkú bíi 20, ìyẹn 20, lórí ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú ìdúnkookò mọ́ni tí wọ́n sì tún dabarú ìlànà ètò ìdìbò lásìkò ìdìbò tó kọjá. Pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2023 bó ṣe parí, àwọn kan ní ìròyìn ti gbé wípé wọ́n dúnkokò máwọn ẹ̀yà kan láti má ṣe dìbò, tí wọ́n sì tún dá àwọn kan lọ́wọ́ kọ́ láti dìbò wọn. Orúkọ àwọn tọ́ọ̀gì ọ̀hún 20 ni wọ́n, gbogbo wọn sì ti wà látìmọ́lé. Èyí tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá tó fi léde lórí ẹ̀rọ ayélujára Twitter wọn ló sì ti ń dá awuyewuye sílẹ̀ báyìí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, ìyẹn Múyìwá Adéjọbí, nínú àtẹ̀jáde kan tó fi síta, oníléeṣẹ́ ọlọ́pàá ó ní wọ́n ti làkàkà láti fi òfin mú àwọn jàǹdùkú bíi 20 kan tọ́wọ́ àwọn tẹ̀ tí wọ́n kópa nínú mọ̀dàrú ètò ìdìbò ọdún yìí láwọn tí wọ́n kópa. Bí ìròyìn ṣe sọ bẹ́ẹ̀ tán, lóníkálukú bá tẹ́tí pó yá o, ẹ̀ka orúkọ àwọn olórí jàǹdùkú tí wọ́n mú. Wọ́n list ẹ̀ sínú ojú òpó ìròyìn àwọn BBC Yorùbá. Wọ́n ní orúkọ àwọn afurasí jàǹdùkú tí iléeṣẹ́ ọlọ́pàá mú rèé, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Wọ́n kà àwọn orúkọ yìí o. Wọ́n ka Bashari Haruna, Mustapha Yaya, Samaila Abdulrahman, Hussein Abdullahi, Ado Isia, Ibrahim Abdullahi, Muhammed Ahmed, Suraja Abbas, Usman Musa, Farita Saleh, Bello Bala, Ibrahim Abdullahi, Nasiru Umar, Ibrahim Abdullahi. Àwọn yẹn ti ń lọ bí mẹ́rin bẹ̀. Bello Bala, Sadiq Aliyu, Garba Hassan, Musa Kau, Buhari Garba àti Ado Musa. Àwọn èèyàn kan wá pariwo síta, wọ́n fapá jánu pé ó yẹ kí orúkọ MC Olúọmọ wà lára orúkọ jàǹdùkú ìbò tí ọlọ́pàá gbé síta. Ni àwọn èèyàn bá sọ, wọ́n ní MC Olúọmọ kò sí nínú wọn ni ò jẹ́ kán forúkọ rẹ̀ síbẹ̀. Wọ́n ní ṣe bí ọ̀rọ̀ kan bẹ tẹ́ MC Olúọmọ sọ pé tó fi dúnkokò máwọn ẹ̀yà Ìgbò náà. Wá sọ pé ṣé ẹ gbàgbé pé MC Olúọmọ ti jáde wípé eléyìí tóun sọ yẹn o, òun kàn fi bá ìyá Chukwudi tọ́jọ́ rẹ̀ tòun wí ni o, òun ò sọ láti fi dúnkokò mọ́ ẹnikẹ́ni. Àmọ́ MC Olúọmọ ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn náà wípé fídíò tóun ṣe, òun kò ṣe láti wá dúnkokò mọ́ ẹ̀yà kankan o láti má ṣe dìbò. Nígbà tí àwọn kan ń gbóṣùbà káre fún iléeṣẹ́ ọlọ́pàá lórí àgbéjáde orúkọ àwọn afurasí jàǹdùkú tí wọ́n kọ síta yìí. Bákan náà la tún rí àrígbámú ìròyìn míì mú lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí wọ́n ti sọ wípé ìwọ́de ńlá ti bẹ́ sílẹ̀ ní Israel nítorí òfin tuntun tí ìjọba gbé kalẹ̀. Ńṣe ni ìwọ́de tó lágbára bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Israel lẹ́yìn tí olóòtú ìjọba orílẹ̀-èdè náà, Benjamin Netanyahu, tó fọwọ́ òsì júwe ilé fún mínísítà fún ètò ààbò rẹ̀ Yoav Gallant, tó jẹ́ mínísítà fétò ààbò, ló ti ṣáájú pariwo síta lórí ìgbésẹ̀ olóòtú ìjọba láti ṣe àtúntò àti àyípadà sí ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè náà. Ìròyìn sọ pé ní Jerusalem, àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ogun wọ́n lo ìbọn olómi láti fi tú àwọn tó ń ṣe ìwọ́de ní ẹ̀gbẹ́ ilé Netanyahu ká. Ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ajé ní ààrẹ Israel Isaac ló ké sí ìjọba láti ṣe ìdádúró ètò náà. Herzog lórí Twitter rẹ̀ ló ti pè fún ìṣọ̀kan àwọn èèyàn Israeli. Mo rọ̀ yín láti ṣe ìdádúró ìgbésẹ̀ yìí lẹ́sẹ̀kẹsẹ̀, tó sì fi kún pé gbogbo ojú àwọn èèyàn Israel Ó wà lára ìjọba. Kókó ohun tó wà nínú àyípadà ẹ̀ka ètò ìdájọ́ eléyìí tó ń bí ará ìlú nínú òun rèé o. Ìròyìn sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà náà ní àwọn ń kọminú lórí ìgbésẹ̀ ìjọba yìí, tí wọ́n sì ń pè fún ìfẹnukò gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn. Ṣíṣe ìwọ́de fún ọ̀sẹ̀ kan ni àwọn èèyàn ti ń gbèrò lórí òfin tuntun yìí. Lára àwọn tí wọ́n sì fẹ́ ṣe àtúnṣe rẹ̀ òun ni pé ìjọba yóò ní àṣẹ lórí ìgbìmọ̀ tó wà fún yíyan àwọn adájọ́. Bákan náà ni yóò tún ṣòro fún ilé ẹjọ́ láti máa yọ adájọ́ tí wọ́n bá rí wípé kò ká ojú òṣùwọ̀n, èyí tí ó bí àwọn aráàlú nínú pẹ̀lú. Ìgbàgbọ́ ni pé wọ́n mọ̀ọ́mọ̀ gbé òfin náà kalẹ̀ láti fi ṣègbè fún olóòtú ìjọba Benjamin Netanyahu ni, eléyìí tó ń kojú ẹ̀sùn ìwà àjẹbánu lọ́wọ́lọ́wọ́. Netanyahu ní àwọn gbé òfin náà kalẹ̀ láti ṣe ìdádúró àwọn ilé ẹjọ́ láti yé lo agbára wọn kọjá bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí wọ́n sì lè máa rántí wípé àwọn èèyàn ló yan àwọn sípò. N kò ní sùn àfi tí a bá fòpin sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí Netanyahu ó ń ṣe kọjá agbára rẹ̀. Ẹnikẹ́ni ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ó sọ fáwọn BBC wípé òun rò pé Netanyahu ó ti ń ṣe kọjá agbára rẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń ṣe ètò ìjọba àwarawa. Ó ní mò ń ṣe ìwọ́de yìí láti fi dáàbò bo ìjọba àwarawa, mi ò sì ní lè sùn àfi tí a bá fòpin sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gallant ní ọjọ́ Àbámẹ́ta ló sọ̀rọ̀ yìí. Ó ló lòdì sí òfin yìí, bó ṣe ní àwọn ọmọ ogun ní inú wọn kò dùn sí òfin tuntun náà. Netanyahu tó jẹ́ ààrẹ, ó ní òun kò ní ìgbàgbọ́ nínú Gallant mọ́ gẹ́gẹ́ bí mínísítà fún ètò ààbò, òun lòun ṣe yọ kúrò ní ipò náà. Lẹ́yìn tí Netanyahu tó yọ Gallant nípò, Gallant ní Gallant wá kọ ọ̀rọ̀ sórí Twitter rẹ̀ wípé dídáàbòbò Israel ó jẹ òun lógún, tí òun sì mú ní ọ̀kúnkúndùn pẹ̀lú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé òun ò ní gbà ó àfi tí àwọn bá yanjú ọ̀rọ̀ náà. Tó ibi gbogbo ni ìwọ́de ti máa ń wáyé. Pírẹsidẹ́ǹtì tí wọ́n ló yọ ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò ní kọ́ńtírì yẹn.
Ètò ààbò Bẹ́ẹ̀ ní Israel.
Ní Israel, wọ́n láwọn èèyàn tún jáde gan, kódà débi pé ìbọn olómi náà ni wọ́n fi ń tú wọn ká. Ṣé ẹ̀ ń pè tí ìwọ́de bá wọ́n ṣẹlẹ̀ Nàìjíríà gbà mí, àwọn èèyàn mọ̀ rò pé Nàìjíríà nìkan náà ti ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tiẹ̀ máa ń rò bóyá ẹ̀yìn Áfíríkà nìkan ni ó ní problem. Irọ́ o, tá a bá pọ̀ sókè rajà, àmọ́ pé tiwa gan ṣiṣẹ́ pẹ́rẹ́.
Tiwa gan sẹ́pẹ́rẹ́ ńgbà míì.
Tiwa gan ṣẹpẹrẹ. Amẹ́ríkà wọ́n ń wọ́de.
Amẹ́ríkà ń wọ́de.
Amẹ́ríkà, UK wọ́n ń wọ́de. UK wọ́n ń wọ́de.
Tó ẹ̀yin yẹn wa, mo ti pín nọ́mbà tẹ́ máa lò sọ́wọ́ ìsàlẹ̀. A ti kàròyìn tán, ẹ jẹ́ ká sún lọ sí abala tí a ti máa ń fi ìbéèrè ta. Ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká farabalẹ̀ ká ṣe bó ti tó àti bó ṣe yẹ. WhatsApp call only. Instruction tó wà lórí ètò, ẹ má kọjá ẹ̀. WhatsApp call only òun la gbà wọlé. WhatsApp call nìkan lórí nọ́mbà eléyìí tá a pín ní síta yẹn. Ẹ má pe nọ́mbà mi o. Ẹ̀yin tẹ́ bá pè sórí ọ̀dà nọ́mbà yẹn, fóònù yẹn la fi ń transfer owó fẹ́yìn èèyàn. Ẹni ó bá pè síbẹ̀, àní gbé. Nọ́mbà tẹ́rí tá a ti pín ní sí stambẹ̀ yẹn, òun náà ní kẹ́ máa tẹ̀lé. Ìwọ tó bá dẹ̀ ti jẹ́ pé bóyá o gbọ́ ètò àbò sí lórí ètò, ariwo pọ̀ ńbẹ̀ yẹn o. Ẹ kúrò níbi ariwo o.
Mo ti kọ́ ẹ sà, mo wà lórí ètò.
Ẹ wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni sà.
Lára àwọn ìròyìn tí a kà jáde.
Àti orí ìròyìn Israel tí president yọ elétò ààbò kúrò tí wọ́n ṣe protest. Àti orí ẹ̀ ni mo ti gbọ́ yín.
Ibẹ̀ lẹ ti bá wa.
Ní pé wọ́n ṣe protest. Bẹ́ẹ̀ ni sà.
Ok, báwo ni kí la sọ pé ó ṣẹlẹ̀ ńbẹ̀?
Ẹni wọ́n yọ elétò ààbò tó yá lórí òfin tán ṣe, àbí wípé president yẹn tó yá, wọ́n ní kó ra máa ṣe wípé àwọn bí àwọn aráàlú ṣá, wípé kán ra máa ṣòfin yẹn lé lórí, wípé òfin tán ṣe ti ní bí agbára jù. So na àwọn brother tó wà lẹ́gbẹ̀ẹ́ dẹ̀ sọ pé kò ń ṣe pé Nàìjíríà nìkan náà ti ń ṣe protest. Wípé ní UK àbí àwọn Europe country míì gan, ó worse ju ti Africa country lọ.
Ok, ibẹ̀ yẹn lẹ ti bá a.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ yẹn àti ibi tí ẹ ti ń pè wá.
Ibrahim lórúkọ mi sà, láti Èkó.
Ibrahim látẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ibrahim látẹ̀kọ́, ṣé ẹ wà nú mọ́tò ni?
Ẹ bí workshop ni mo wà ní. So wọ́n tan generator mi tí mo wà ní.
Ṣé ẹ mọ̀ pé ètò tá a gbé lẹ̀ yìí, tá a gbé lẹ̀ fún òun ni fún àwọn èèyàn tó jẹ́ pé ìṣínú wọn ó kù díẹ̀ káàtó, bóyá kò sówó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí fáwọn tó bá lówó lọ́wọ́ o.
Ah, bẹ́ẹ̀ ni, àwa náà à ń bọ́ lọ́run ni. Ah, àtàná gan mo ń try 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 try. Tí gbogbo àwọn ní kinní kan báǹkì yẹn tó fi ń pè yín káàkiri lánàá yẹn.
Ok, oríṣiríṣi àwọn báǹkì yẹn.
Àwọn oríṣiríṣi àwọn báǹkì yẹn, bẹ́ẹ̀ ni sà.
Àwọn báǹkì tí mi ò gbọ́ rí mo gbọ́ lánàá.
Ah, ó yé mi gan lẹ́nu, ṣé tó yà kú dárí àbí kinní kan bank, gbogbo ẹ̀mí náà ń dọ́ lánàá kà àwọn lè ní agbára o.
Now, báǹkì wo lẹ́yìn lò?
Mò ń lo Opay.
Irú báǹkì tán sọ lẹ́yìn náà tó ń pè yẹn.
Opay.
Ṣé kò ṣe tá a lé àwọn náà fún lánàá lẹ́yìn náà sọ yẹn?
No, Opay yẹn sì rí aláti ju.
Ìyẹn wo ló ń rà láti ju kéne lọ?
Union
Òun náà dàbí
Ṣé bírú àwọn báǹkì tí mò ń sọ tán ń pè lánàá lẹ́yìn náà ń pè lé nìyẹn?
Ó dàbí mobile money.
Ẹ mọ̀ pé tí ẹlòmíì tó bá ní kí n lo
Mi ò mọ̀ pé mi ò mọ̀ pé ẹ̀yin tẹ́ ń bu ẹnìkan náà tún lo Opay.
Ẹ mọ̀ pé Opay yẹn máa tètè rà láti lórí ẹ̀ ju, ẹ mọ̀ pé network àwọn the other bank yẹn ò wá òkè, so eléyìí sin a máa tètè rí àláti lórí ẹ̀.
Ó yẹ pé ẹ má sọ yẹn di polówó ọjà, kẹ́ má máa polówó iléeṣẹ́ Opay.
Nǹkan tó fa táwọn èèyàn Ok sir.
Ó yẹ pé àká nọ́mbà yẹn kí n gbọ́ ká tó tẹ̀wájú.
80.
80.
Ah, sorry sir, 81.
81.
24.
24.
23.
23.
11.
11.
56.
56.
Bẹ́ẹ̀ ni sir.
Lórí ètò lánàá tẹ́ ẹ gbọ́ lánàá, kí nìkan tẹ́ ẹ rántí lára àwọn nǹkan tá a sọ lórí ètò lánàá?
Ẹ sọ bàbá tí ó bọ́ mẹ́sùn tó parọ́ mọ́ tó yá bí ọmọ ẹ̀gbọ́n ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ẹ̀. Ok, mo rí pé wà lórí ètò lánàá. Náà kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí? Kí ló wù yín kẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
A ní kankan ju ráìsì náà lọ sà.
Ẹ like rice àbí?
Bẹ́ẹ̀ ni, ráìsì àtẹ̀wà àti dòdò.
Rice àtẹ̀wà àti dòdò.
Àti kókì ńlá wọ́n ní ta yẹn kéèyàn fi gbáǹdì.
Ṣé ẹ̀dẹ̀ máa mú 1 litre yẹn tán ṣá?
Àìmínú kọ́kọ́ àpò méjì.
Ẹ pé méjì tẹ́jọ́ máa pé Coke mo ní o, rice yẹn méjì kan mo fẹ́ rà o.
Bẹ́ẹ̀. Kóòkì yẹn àìmínú kọ́kọ́ mo máa mú abájọ pín kóòkì mo nìkan ṣe ráìsì yẹn méjì.
So rice yẹn, ẹ̀wà, dòdò àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tún máa wà lórí ẹ̀?
Bí ẹja àti pọ̀nmọ́ kíká.
Tó tún mú ta.
Pọ̀nmọ́ kíká tẹ̀ ń sọ yẹn, kí ló dé tẹ̀ fi like àwọn pọ̀nmọ́ tó flat?
Ẹ̀yin ò ní kún ẹnu ìyá kan máa já lẹ́nu kútẹ́kútẹ́ ni.
Lédè kẹsàfẹ́ jẹ pọ̀nmọ́ kíká.
Bẹ́ẹ̀ ni sà.
Ibo lẹ ti máa rà á? Ọ̀dọ̀ ta lẹ ti máa rà á?
Àdọ́yà Yusuf ni o.
Ìyá Yusuf oníráìsì.
Bẹ́ẹ̀ ni.
Àdúgbò wo náà wà?
Wọ́n wà ní Ìjẹ̀ṣà ní Sàlámì ní sáìdì ọ̀dọ̀ wọn ṣá níbi tán wà ní Èkó. Ìjẹ̀ṣà náà máa ń pè bẹ́ẹ̀ yẹn.
Ok, èló lẹ máa fi manage rice àtẹ̀wà àti dòdò àti pọ̀nmọ́ kíká yẹn?
2,000 wà òkè sà.
Ẹ máa manage 2,000.
Bẹ́ẹ̀ ni sà.
Account number yẹn tó pè fún mi náà, 8124 àbí?
Bẹ́ẹ̀ ni, 23 11 56.
Ẹ o. 56.
Bẹ́ẹ̀ni.
Ẹja dàbí ọgbọ́n wò náà, ẹja àyẹ̀wò náà, ẹja àyẹ̀wò. Ẹ má tí ì kó lórí la o.
Ok sà.
Ẹ jẹ́ ká ṣe báyìí, Opay lẹ́pẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Opay digital. Ó yá, account number yẹn tó pè, 81
81 24 23
24 23
11
11
56.
56.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó gbórúkọ yín wá, kó tí gbórúkọ wá ni. Ṣé ẹ ní báǹkì mi ni?
Ọ̀gá, ẹ jẹ́ kí n gba account number ẹ̀dájọ́ ṣiṣẹ́.
Ọ̀ya Union Bank lélẹ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ wo, ẹ jẹ́ ká check Union yẹn náà. Because gbogbo àwọn nẹ́tíwọ́ọ̀kì Union Bank àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pè yẹn fún mi.
01.
01.
56.
56.
48.
48.
78.
78.
80.
80.
Bẹ́ẹ̀ni.
Tìjàní Isiaka Adéọlá.
Saka ẹ bẹ́ẹ̀ni, ẹ Tìjání Saka Adéọlá, bẹ́ẹ̀ni sà.
Tìjàní Isiaka Adéọlá. Tìjàní Isiaka Adéọlá. Ẹ máa wo, a gbọ́dọ̀ rí alert kẹ́ tó kúrò lórí ìlà o. Ṣẹ́ni yẹn wà lọ́dọ̀ yín àbí?
Bẹ́ẹ̀ni, ẹ máa rádà.
Ẹni yẹn Ok, ṣé wọ́n dẹ̀ máa tètè receive alert?
Bẹ́ẹ̀ni, wà lẹ́gbẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni sà. Ẹ bá wọn fún yín. Ẹ bá wọn fún yín.
Kẹ́ni ká máa wojú fóònù yẹn o.
Ẹ mo ti sọ fún wọn sà.
Kí nẹ́tíwọ̀kì yẹn kò ṣe. So ìyẹn ti lọ bẹ́ẹ̀, ìyẹn ti lọ. Ẹ máa bá wa wojú ẹ̀ tẹ́ bá ti rí alert kẹ́ sọ fún wa. Ẹ má tí kúrò lórí ìlà o.
Ok sà.
Iye tẹ́ bá rí ń bẹ̀lẹ́ máa jẹ́ kí n mọ̀.
Ok sà.
هل رأيتم مثالا؟
Ẹ máa wà láti yẹn torí àwọn míì ariwo pọ̀ ń bẹ̀ yẹn, ariwo pọ̀, ẹ sùkò bí ariwo yẹn.
Mo ti kúrò bẹ́ẹ̀ sà.
Ẹni kan máa wojú fóònù kan máa wo alert yẹn torí àwọn míì tó wà lórí ìlà.
Bẹ́ẹ̀ni sà, wọ́n ti wò.
Ó ti nà ṣùgbọ́n tó ń tọ́ mọ́lẹ̀.
Wọ́n náà wà lọ́wọ́ mi.
Ok, fóònù wọn wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ máa wò alert yẹn là ń dúró de báyìí.
Ètò tó ń múnú ẹni dùn tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè ẹ̀ bá wa ká lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ́n.
Ẹ bá ń gbà. Afa. Afa. Aláti náà ni sà.
Ẹ má wọrí, àwa náà dúró, àjọ máa wò. Ṣé bí wọn lock fóònù wọn àbí ṣé wọn lock ẹ̀?
Bẹ́ẹ̀ni sà, small phone náà ń lò.
Ok, ẹ máa wà láti yẹn. Ẹ ò gọ̀ torí ẹ gbọ́dọ̀ rí ẹ láti confirm ẹ pé ti rí ká tó fẹ́ lómi láàyè.
Small phone àwọn.
Tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò. Lọ́mọdé pẹ́
Mo rí message kan bẹ̀ tẹ́lẹ̀ ẹ̀rọ àwọn. Báwọn ní lọ́wọ́ lópin ẹ̀ nìyẹn. Ah. Tí wọ́n tó bá wọlé kí n text nítorí àwọn ẹlòmíì sà.
Ẹ dúró ń bẹ̀, ẹ dúró, ẹ jẹ́ ká máa wo, ẹ dúró ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ confirm ẹ, a gbọ́dọ̀ gbọ́ pé ẹ ti rí.
Ok sà.
Jẹ́rìí ayé ni jẹ́rìí àlùkẹ́ ọmọ, a gbọ́dọ̀ rí pé ẹ ti rí. Ẹ má worry, a máa fáwọn extra time láti dá sí i.
Àbẹ́ẹ̀ ní network ni.
Alert yẹn wà very important. Tẹ́ ẹ bàrà láti báwo láti mọ̀ pé ẹ ti rí?
Ẹgbẹ́ network àwọn tó yẹ ni mo fi ń lo kíní yẹn, network àwọn Union Bank ń ṣe ségesège lẹ́nu ọjọ́ mẹ́ta. Èmi náà ní Union Bank, so network wọn yẹn ò dáa. Bẹ́ẹ̀ nítorí ẹ̀ ni mo fi lò yẹn.
Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti kí ń receive alert dáadáa, ẹ má wulẹ̀ pè wá o, because tẹ́ bá padà rí alert yẹn, ẹ máa gbọ́.
Mo máa ń release.
Ẹ máa gbọ́, tẹ́ bá padà rí alert yẹn, tẹ́ wá text mi, èmi nìkan lẹ text bá yẹn kò dẹ̀ wúlò fún mi. Gbogbo àgbáyé mo fẹ́ kán gbọ́.
Ok.
So tẹ́ bá lẹ text mi later, èmi nìkan lẹ text yẹn, àti kúrò lórí ètò.
Bóyá kẹ́ tó parí ètò ni mo lè fi Sunday comment ni.
Ẹ kò sẹ́ under comment ò wúlò sẹ́, àfi bá a ṣe jọ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ṣé kò ní bá ṣe lè yẹ àkáǹtì ẹ̀ wo balance wọn nínú?
Balance wọn.
Orí program wa.
Ẹ wá ní kàn yẹ balance wọn wò, bóyá kàn lọ yẹ balance wọn wò.
Àlùjọ máa ń send owó ìpínlẹ̀ tó 2 hours máa wọlé, máa wọlé, máa láwọn ti send máa wọlé.
Ṣẹ́ẹ̀dì wà ká mìíràn sí wọn báwọn rí.
POS máa fi wò.
Kí náà sọ?
Ní POS làwọn ló ń
Àwọn ní network yẹn náà ni àwọn tí báyìí bíbáyìí náà code yẹn ń padà ni.
Ẹ wo, ẹ̀yin tí ẹ bá ti ń tètè rí alert, ẹ má wulẹ̀ pè wá o, because mi ní like ẹ kàn máa sọ pé ẹ̀mí tí ì rí, máa pè yín padà later. Mi tí ì rí, tẹ bá pè mí padà later, èmi nìkan lẹ máa pè. Àwọn èèyàn ò ní síbẹ̀ ń gbà yẹn, ó dẹ̀ kẹ́ ẹ pè kí gbogbo ayé ìjọba gbọ́ ni.
Bẹ́ẹ̀ni.
So mi ní like ẹ láti jẹ́ pé ìwọ tó bá ti rí alert dédé, má wulẹ̀, tó bá ti rí alert, má wulẹ̀ pè wá. Hello.
Àwọn àlékún o.
Wàhálẹ́kùn salam. Orúkọ yín, bí ẹ ti ń pè wá?
Kọ́sí máa rí mi lọ. Kọ́sí máa rí mi lọ pọ̀ mi láti ilé Nàìjíríà o.
Láti Láti apá abó Nàìjíríà.
Láti ìlú Pàpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Láti Ìpàpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé máa tètè ń receive alert?
Àmọ́ rìsífà láti.
Ṣé máa tètè ń receive ẹ̀?
Bẹ́ẹ̀ ni, tẹ̀bá fún mi wá.
Kí lẹ pé?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí lẹ ní kí lọ́ba yín mú wá sí?
Mo ní kọ́lá bá mú fóònù wa tí màá fi gbà láti ní mo rìfáàsì.
Ṣé kò yẹ kẹ́ ẹ ti mú yẹn síwájú yín tẹ́lẹ̀?
Èyí mo rí i pé prógámù tí mo ń gbọ́ yẹn ló ti dì mí mọ́lẹ̀, kò jẹ́ ń dìde, kò lè jẹ́ ń dìde.
Ok, àwọn ìròyìn tá a kà lé ní, ẹ dárúkọ méjì tẹ́ ẹ rántí nínú àwọn ìròyìn yẹn.
Ẹ̀ ìwọ̀n yẹn ń kí ló dé forúkọ ara rẹ̀, ìwọ̀n yẹn Emmanuel.
Ok.
Ó sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi, ó sọ̀rọ̀ kò bá kùn gbé, ó sọ̀rọ̀ òdì sí ìran Yorùbá pé a fẹ́ dojú ogun kọ wọ́n lásìkò kọ àwọn ẹ̀yà Ìgbò ní ètò ìdìbò tó kọjá, léyìí tó jẹ́ pé àtakò ti wà lórí ẹ̀yìn pé ọ̀rọ̀ tí ohun tó ṣẹlẹ̀ yẹn òfegè ni.
Ilẹ̀ Yorùbá.
Ìròyìn ẹlẹ́ẹ̀kejì ni pé àti tú látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì kéde èèyàn 20 wípé wọ́n lọ́wọ́ nínú jàǹdùkú lásìkò ètò ìdìbò tó kọjá lọ.
Ok. Ètò ìdìbò tó kọjá lọ.
Lára àwọn tẹ́ ẹ dárúkọ Bashiru Haruna, Mustapha Yahya àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Báńkì wo lẹ́ ń lò?
First Bank ni.
First Bank. Ṣé ẹ máa tètè receive alert?
Máa ń receive ẹ̀, máa ń receive ẹ̀.
Ó yẹ pàkà nọ́mbà yín fún mi.
3078.
3078.
1423.
1423.
79.
79.
3078142379.
Àrí ìbí kọ́sìm ló wà ń bẹ̀.
Adéṣọlá ló parí ẹ̀.
Now, ẹ jẹ́ ká jọ dúnàdúrà lórí nǹkan tẹ́ fẹ́ fi ṣínú lálẹ́ yìí.
Ok.
Kí ló wù yín láti fi ṣínú tó jẹ́ pé at least ó máa tẹ́ mi yín lọ́rùn?
Bí fried rice wà òkè náà ti máa rí bí ẹ̀wà díẹ̀ sí.
Ok, fried rice, tẹ́ bá rẹwà díẹ̀ sí.
Lórí fried rice.
But ẹ̀wà yẹ̀ ò ní pọ̀jù, àbí?
Kò ní náà, mo sọ pé ẹ̀wà díẹ̀.
Ẹ̀wà díẹ̀, fried rice pẹ̀lú ẹ̀wà díẹ̀, ok.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ẹ̀kọ́, kí ló tún máa wà lórí fried rice yẹn?
So mo lè fi tí chicken náà bá wà bí ibi tàn yẹn, ó wà manageable.
Ibi tẹ́.
Níbi ọwọ́ bíi tán lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ tiẹ̀ di mélòó lè lọ́pọ̀dọ̀ yín ná? Àwẹ̀ di mélòó?
Mẹ́rin làwẹ̀ tí wàá dì báyìí.
Mẹ́rin làwẹ̀ mi gbọ́ rí, five ló dẹ̀ dìde everywhere. Mẹ́rin tọ̀dọ̀ tí yín dì.
Ẹ mẹ́rin ni.
Ní tọ̀dọ̀ tí yín dì. Márùn ló máa tán lé ní
Ìjọ la bẹ̀rẹ̀ àwẹ̀. Lọ́dọ̀ tí yín àìbáwo.
lọ́dọ̀ gbogbo èèyàn tó kọ́mọ̀.
Àbẹ́yìn ò bá wa bẹ̀rẹ̀.
Anyway,
Tọ́ọ̀sì la bẹ̀rẹ̀ àwẹ̀.
Thursday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, ẹ̀hẹ́n.
Ṣèbí tọ́ọ̀sì la bẹ̀rẹ̀ àwẹ̀.
Monday márùn-ún.
Ṣe bẹ́lẹ̀ karùn-ún tèmi?
Ẹni ní karùn-ún.
Nígbà tí o mo sì wà ráìtì kò àti ìparí àwẹ̀ ọ̀rẹ́dì.
Ẹ tí ìparí àwẹ̀, aago mẹ́rin ló kù tẹ́ fi sínú sí tẹ́ fi ṣé wọ́n bá ìwọ̀nba 20 kìíní kan minute tó kù náà lẹ̀ fi tí ìparí pé kínní.
Ok.
Anyway, jáfì.
Torí tí n bá jáwẹ̀ nísìnyí, mo ti èyẹ ti dáràn kàfàrà báyìí.
Ọwọ́ á ní bó ṣe yẹ kẹ́ ẹ sọ, ẹ wà ní pé tẹ́ ẹ bá ti sínú lénìí, ó di márùn.
Bẹ́ẹ̀ni.
Àfi tẹ́ ẹ bá sínú lọ́sẹ̀kù, tẹ́ ẹ bá takú tẹ́ ẹ sínú.
Wọ́n fẹ́ gba marathon.
Kò tí ìsáré má sínú.
Now, fried rice, ẹ̀wà díẹ̀ pẹ̀lú chicken àbí turkey ní?
Ṣe chicken níbi ọwọ́ ọ̀tẹ̀ yẹn.
Níbi ọwọ́ ọ̀tọ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ṣé ẹ ní drink, ẹ ní interest, ẹ máa mu drink àbí?
Ẹ àmọ́ máa mu bí Five Alive.
Ok, ẹ fi Five Alive síbẹ̀. Èló ló jẹ́?
Ìyẹn sì wà.
Èló lẹ máa lò tẹ́ fi máa lọ gara tán bí ẹ ti ń tà?
Ó lé ju bí 25 náà lọ báyẹn.
25. Ṣé tí bá fowó ọ̀kadà 500 sí kó tó jẹ́ 3,000?
Ní o tiẹ̀ ọ̀rọ̀ ń gbègbè jẹ́ pọ́lọ́dọ̀ ya tíjì mo ti fẹ́ máa lọ rà. Ó sì jìnnà sọ́dọ̀ wa díẹ̀ lóòótọ́.
Ẹ lè gara tán ọ̀kan fún yín dispatch yẹ.
So, Ìyá TJ ló ń tà á.
Àyà tíjì ni o, ìyá yẹn ń ṣe dáadáa gidi gan ni.
Ẹ má polówó ẹ̀, kẹ́ ẹ má sanwó polówó.
Ní àmì ìpolówó, mi ìpolówó, mi ìpolówó.
A jẹ́ pé ẹ má bá mi wo ojú fóònù yín ká máa retí àláti tá láti bá ti wọlé, kẹ́ jẹ́ kí n mọ̀ iye tẹ́ bá rí mbẹ̀.
Ok.
Ẹ̀yin ni mò ń ẹ̀yin là ń dúró dè báyìí.
والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟
Ok.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني ولا ètò Kọ́dírì Àmúsà tó ti
Ẹ̀fọ́ máa láti kó wá ṣe kìíní o. Mo ti bàlá sí yẹn gan o.
Kí lẹ pé?
Mo ní mo ti fi àláti yẹn gan, ó fẹ́ yẹ̀yẹ́ ara rẹ o.
Kọ́mọ yẹ̀yà rẹ̀ á tiẹ̀ máa dúró ni, a máa dúró tó fi máa dé ni. Tó bá jẹ́ pé orí tí yín lè tó máa parí sílé ni, ibẹ̀ náà la máa parí èsì. Torí mo ti rò pé àní máa ẹni tí ò bá ti rà láti ó ti kó bá àwọn tó ṣẹ́kù, àfi kẹ́ ẹ rí bẹ́ẹ̀ bá drop call Bẹ́ẹ̀ yẹn drop call ọ̀ràn àní a máa stop program láti bẹ̀ ni, àwọn èèyàn kàn máa ṣépè fún tè ni.
Kó má ṣe báyẹn.
So ó better kẹ́ ẹ ra dúró dìgbà tá a bá tó rí àláti àádùn dé yìí náà ni. Mo rántí last year náà ni ẹnìkan bá rò pé kóun lè bá help àwọn èèyàn tó ṣẹ́kù, wọ́n bá rò pé kóun kàrà cut ẹ̀ gbà bó ṣe cut ẹ̀ báyìí, mo ní ètò parí lẹ́nìí.
Yéè.
Torí yẹn gan ló burú jù. Ó kú better kẹ́ ra dúkà ara jọmọ́ retí àláti dìgbà tá láti bá dé, torí mi ò ní like ká máa send owó kẹ́nìkan ni ẹ̀ máa pè yín later tí n bá ti rí, èmi nìkan lẹ́ máa pè bẹ́yẹn dẹ̀.
Àwọn èèyàn lè máa rò bí arọ ni.
So a láti confirm ẹ̀ ló jẹ́ máa béèrè pé níjọ́ àlẹ́ tó wá bẹ̀rẹ̀ ètò ọ̀hún àti ìráwọn tí ò kí ń rà láti èní la fẹ́ mọ rí pé ẹ̀yìn kan fẹ́ máa ya kọ̀lọ̀rọ̀ sí. Tí network bá ti wá dá lé ní bóyá máa dé tó dúró ní ẹ̀yin lẹ kó bá àwọn tó ṣẹ́kù o, ẹlẹ́dàá àwọn ò béèrè lọ́wọ́ yín o.
Kó má ṣe bẹ́ẹ̀, kó má ṣe bẹ́ẹ̀, a máa rí.
A máa rí a gbọ́dọ̀ wá rí ni o, à ń dúró dè yín.
Ẹ check account balance.
Ọmọ àgbọn sàṣà
Àwa ìdókòwò ní wájú ọbẹ̀, a máa rí.
Ọmọ àgbọn yàyà máa yà. Ètò Kọ́dírì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Òun ló gbọ́dọ̀ àti ọmọ nígbà tí.
Ó dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
A máa rí, a máa rí.
Wọ́n yẹ kó ti dé, kí ló ń ṣe?
لعبد القادر هل رأيتم
Wọ́n ní kí ló ń ṣe?
Àwa ni o.
Ẹ a gbọ́dọ̀ wá, a máa wá rí ni, a máa wá rí. Ẹ mọ̀ kí nìyẹn ò ní wà òkè rárá, kẹ́ni kankan máa ní ẹ máa pè é létà tí n bá ti rí ìsìn náà ní kẹjá àjọsọ. Àádẹ́ dúró de aláàtì yẹn tí ó fi dé ni.
Ooo, kí ló fẹ́ ṣe báyìí nísìn? Àwọn èèyàn ti máa fọkàn ṣe pé bákan bákan báyìí náà.
Ṣé ẹ tiẹ̀ wá rí pètàn ṣe ń sìn èpè tí wọ́n sì ń ṣe báyìí kékeré nìyẹn.
Kékeré ni.
Tẹ́ ẹ bá lọ cut ẹ̀ pam, tó bá ti lè cut pam, mo parí ètò nìyẹn. Àwọn èpè ńláńlá ni wọ́n fi ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So
Wọ́n máa fọkàn ṣe pé ó ti èpè àsìkò yìí ò wá dáa. Èpè tí ò tí ì jata, tí ò tí ì jẹyọ̀.
Ah, ó better kárí o.
Mò ń wò.
Ah, aláàtì gbọ́dọ̀ wọlé. Ṣé rí bẹ́ẹ̀ tiẹ̀ ṣe ń dìlé wọn yìí, ó sì ń dáa. Tẹ́ bá fi lọ tí fóònù bá fi lè cut pẹ́ àrí yìí bí kọ́sìm, mo tún ti bá yín torúkọ yín pè fáwọn èèyàn, mo ti bá yín torúkọ yín pè fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn, àrí yìí bí kọ́sìm ló wà lórí ìlà o. Ẹlòmíì ó dìde lọ jókòó.
Kò gbọ́dọ̀ Kọ́ọ̀tì.
Ah, kò gbọ́dọ̀ cut o.
Ọwẹ́ bó báyìí kọ́ọ̀tì nǹkan ṣẹlẹ̀.
Ẹlòmíì tó bá fẹ́ sínú báyìí.
Ẹ lè check account balance ní sà.
Mo ń check ẹ̀, mo ti ń wo yìí, mo ń check ẹ̀. Níbo app gan ni mo fi ń check ẹ̀.
Ẹ̀yà máa check Ẹ̀yà kódà ibi tẹ́ rí ẹ wà.
Nàìjíríà làwa wà. Ẹ rí i pé Mo mọ, ẹ mọ, ó ti yé yín, mo mí pé Nàìjíríà làwa wà.
Nàìjíríà náà ló létò ètò tá à ń ṣe, Nàìjíríà náà la gbé kalẹ̀ fún.
Ó yé mi, ó yé mi, ó yé mi, nẹ́tíwọ̀kì ni mo jẹ́ ń sọ.
Ṣe ráwọn Yorùbá tá a jọ wà nínú Ghana, ó ní tiwọn tá a máa ń ṣe ń bìbà lọ́tọ̀ lórí rédíò ti Ghana, a máa ń ṣe tiwọn lọ́tọ̀. But àsìkò tẹ́ ẹ̀ tí ì rí àláàtì yẹn, mo fẹ́ kẹ́ ẹ forí ọ̀fẹ́ yẹn máa dúpẹ́ lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a máa ń ka orúkọ wọn pé wọ́n kó fún wa ká máa pè fún yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji MC Olúọmọ,
Ok.
Abana àbí.
Abanabi.
Mo ti gbàgbé orúkọ ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ẹ́dẹ̀kẹta ńkọ́?
Àti mo Prince náà, mo Prince, mo dúpẹ́ lọ́wọ́ Prince.
Prince kínni?
Mo Prince kan náà.
Ẹ̀ tó mọ̀ yẹn náà.
Prince, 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 máa padà rántí orúkọ wọn.
Prince, Prince, máa padà rántí. Anyway, ẹ̀yin èèyàn.
Ọlá ṣéwà Àbànà, mo ti rántí ẹlẹ́ẹ̀kejì yẹn.
Ẹ ti rántí Ọlá Ṣéwà Àbànà.
Bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yẹn náà máa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yẹn náà máa gbé wá Prince kìíní kan ni, Prince, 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 Prince.
Prince, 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 ẹ dẹ̀ náwó Prince, Prince.
Prince. Prince, ìgbàgbé o, but Prince, Prince.
Ẹ̀yà ràn
Ẹ̀yin èèyàn má dàjàre, ẹ̀yin tẹ́ wà lórí àtẹ̀ ń wò wá, Prince Ọlámilékan Olówù, àwọn ni aláṣẹ àtọ ẹ bá dákọ ẹgbẹ́ bí jókòó sí ẹ kí n láago mélòó.
olówó.
Olóhùn gangan ni mo fẹ́ dárúkọ, olóhùn yẹn gangan ni mo rẹ́.
Olówù gangan, Olówù gangan kó Aláàfin ni.
Ẹ wá rántí olóhùn, ẹ tó wá rántí olókùn náà.
Olóhùn dẹ wà lẹ́gbẹ̀ẹ́ mi o.
So Prince Ọlámilékan Olówù, ẹ ṣé o, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA Herbs. Alhaji Ọláṣẹ́wù Abana, adúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà adúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. So far, àwọn tó fún wa lówó nìyẹn tán ní ká máa pè fún yín. Kí ló wá ṣe àláti tá àrà láti báyìí torí Ọlọ́run? Ẹ̀yin èèyàn tá a bá fún lè parí ètò, ẹ jẹ́ fún yín lórúkọ àrí ìbí Kọ́sìm lọ́wọ́ lórí ìlà o.
Ẹ má parí ètò, ẹ má parí ètò, mò ń sì ń wò, mo ti ń sọ̀rọ̀ yìí, mo ti ń padà sórí áàpù yẹn, mo fi ń wò áàpù kan, mo fi ń wò, mi mọ tó ń ṣẹlẹ̀ o. Wàláì. Wàhálà wà o. Ayé o.
Ẹ bá lọ wo orí kọ́mẹ́ǹtì sí àwọn èèyàn, àrí ìbí Kọ́sìm, wọ́n gbọ́dọ̀ tí wọ́n lọ máa rí sáré ìbí Kọ́sìm pé àrí ìbí Kọ́sìm, kí ló fẹ́ fa gbogbo eléyìí báyìí?
Ṣe ní lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń lo OPay àbí kí wọ́n ń lò yẹn, wọ́n fi ń lo OPay yẹn.
Okay.
So àwọn tó online banking ní OPay ló fi ń yá báyẹn, tèmi ìdẹ́ ló OPay. Èmi dẹ̀ máa rà láti.
Àfi kẹ́ ẹ rà láti o.
Ẹ rí i pé táwọn ẹ pọ̀pọ̀lọpọ̀ tó ń kàn tó ń fún yín nọ́mbà bíi OPay kìíní kan pay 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 náà fún yín.
Ẹ yá gbá fóònù yín lórí, aláàtì gbọ́dọ̀ wà.
Mò ń jáde, mò ń wọlé padà, mo ti ń ṣe náà ni mo operate ẹ̀, mo ti ń ṣe yìí.
Èèyàn kan tí ń sọ̀rọ̀ bí báyìí o, wọ́n ní àrí ìbí let us call. Wọ́n lẹ́ẹ̀ tí ń dá wọn dúró.
Lẹ́tọ̀ èmi kọ́, èmi kì í jẹ́ kẹ́ kọ́, èmi kì í jẹ́ kẹ́ kọ́ rẹ̀, má bínú o.
Táwa ni.
Orílẹ̀-èdè tá a jọ wà ní o. Mò ń sọ fún ọ pé orílẹ̀-èdè tá a jọ wà ní o. Ni wọ́n ṣe kínní kan márùn-ún olórí, ọmọ ti gbàgbé owó òwe kẹtọ́ máa ń pa ló ṣe máa ń owó rà.
Ẹ̀yin
Orílẹ̀-èdè tá a jọ wà ní o, ẹ jọ̀ọ́ o.
Àbẹ́bẹ́ fèlè tún dọ́dọ̀ tí yín náà ni.
Gbogbo ayé ló dé, àìsàn burúkú nìyẹn.
Ọlọ́run ṣàánú.
Àmín.
Táìmù kúkú ń lọ, àwa ń bẹ̀, àwọn èèyàn dẹ̀ tó sórí ìlà.
Ah. Oh. First Bank, why?
Orúkọ àrí ìbí Kọ́sìm lásán ti di ìbéèrè lórí ètò.
Ah ah. Ah ah. First Bank, why? First Bank, why?
First Bank wá ìgbà ni.
Tètò bá tán síbí, àrí ìbí Kọ́sìm rógolo àwọn èèyàn.
Ah ah ah. Kò wá ní da tó.
Tí mi bá rí àláàtì àní kọ́ntínú, ẹnìkan ti lò lọ lẹ́ẹ̀kan, kò wá gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀.
Eh? Ah ah ah. Okay, First Bank lẹ́ni ẹ, sí First Bank lẹ́ni ẹ náà lò ní.
Rárá, òun náà lo Union Bank.
Union.
Torí mo rò pé tí mo pè tẹ̀lé òdo gíní ni. Ooo.
Àní kúrò mẹ́.
Tí ètò bá dẹ̀ ti tán síbí, ẹ jẹ́ n wo ìṣẹ́jú tó ṣẹ́kù. Tí ètò bá ti tán síbí, àrí ìbí Cousin, àwọn èèyàn ò ní gbàgbé o. Àwọn èèyàn ò ní gbàgbé àrí ìbí àti First Bank o. Ah.
UB lórí ẹ̀ láyé ló tún gbá wa rádaràdé lé náà ló dé First Bank lórí ẹ̀ náà tún join àwọn ilé.
A ní kúrò, á dúró tẹ̀ fún ara láti ní. By now, ó yẹ kéèyàn márùn-ún ti gbowó báyìí o, kéèyàn mẹ́fà ti gbowó o.
Ah, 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 Ọlọ́run o.
Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ confirm, ẹ gbọ́dọ̀ confirm ẹ̀.
Wáyé lórí àwọn First Bank.
Tí n bá sọ fún ọ pé báyìí ni mo send, wàhálà wàhálà wọn ti rà láti. But ẹ̀yin lẹ gbọ́dọ̀ sọ iye tẹ́ ẹ rí ń bẹ̀ fún wa.
Ọlọ́run gbọ́, wàláì mo tún mo ń jáde, mo ń wọlé padà sínú áàpù yẹn. Ọlọ́run bó ṣe ń ṣe náà nìyẹn.
Nígbà tó bá ń ṣe báyìí, báwo lẹ ṣe fẹ́ withdraw? Báwo lẹ ṣe fẹ́ ra oúnjẹ lọ́dọ̀?
No, ibi tó wá ti wọlé, wọ́n kàn máa transfer sí ya.
Wọn kì í pẹ́ lórí eléyẹn. Ẹ bá debit, tó bá debit account ń sìn, èmi lè tó bá debit account ẹ̀ máa rà láti receive ní problem wọn. Èyí tí ìbá ṣe tó bá lóun ṣe wèrè. Tó bá yẹ pé debit àti ìpọ́n debit yín ni, ìyẹn máa tètè á wọlé. Mo tètè máa yára láti gan àrẹ́dọ́ mi mọ tó ń ṣẹlẹ̀ ní ọwọ́ délé yìí. Tó wá jẹ́ pé lórí program ilé wa lọ ṣẹlẹ̀ sí.
Ìwọ tó o bá ti ń rìsífà láti dédé, má wulẹ̀ pè wá o. Bí bẹ́ẹ̀ kọ́, èpè àwọn èèyàn ni ó lé ń tàn lọ kó omi tó ń gbé o.
Ayé o ooo.
Gbogbo èèyàn ti gbọ́ parí ìbí Kọ́sìm ló wà lórí ètò báyìí.
Kọ́ má ṣe bẹ́ẹ̀, kọ́ jọ o.
Ta lẹ̀ ń bẹ̀? Ṣé First Bank lẹ̀ ń bẹ̀ ni àbá wa?
Gbogbo èèyàn ni, àtàwọn tó ń gbé tó, kì í ṣèmi náà.
Òfin tó wà lórí ètò nìyẹn o.
First Bank ò lè gbọ́n tí mò ń wí, àwọn èèyàn náà làwọn máa bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ àwọn èèyàn nítumọ̀, àwọn fẹ́ pè wọlé kan jẹ tiwọn náà ni.
Mi ì dẹ̀ lè kọ́ tiẹ̀, tí n bá tún kọ́ tiẹ̀ lẹ́tọ̀ náà máa kọ́ tì ní.
Ṣe tẹ́ bá tẹ̀ ti kọ́ọ̀tì yẹn, ìyẹn lẹ tẹ̀ fi ba nǹkan jẹ́, because a ti mọ̀ pé ẹ̀yin èèyàn fẹ́ máa bójú wa jẹ́ nìyẹn, àwa náà sì ní gbà á kàn dá ètò dúró ń bẹ̀ ni.
Iná mo sọ.
Ẹ̀ pé ìlú tí ò bá ti sófin, ẹ̀sẹ̀ ò sí ń bẹ̀.
Ìyá ẹ̀.
Ẹnìkan ṣe rẹ̀ last year, àti ṣe program kò díjú bíi 20 minutes lọ, ó bá kọ́ tiẹ̀ pé ká lè bá fẹ́ lómi. Mo ní ah, ó parí, ẹ ti kó bá àwọn èèyàn.
Wáyé tó wá jẹ́ pé mi wá ní wọ́n á lọ forí sọ kínní yẹn.
Ẹ wá ń ṣe wáyé mi wáyé.
Ọlọ́mọ ẹ First Bank, ẹ bẹ̀rù Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, First Bank o.
Ẹni pé tẹ́lẹ̀ bá wọlé tó ní mi ò rárá ta filẹ̀, tẹ́lẹ̀ wọlé tó ní mi ò rárá ta filẹ̀, what of àwọn tó fún wa lówó tó bá sọ pé àbáwọn fún wọn kọ́? Confirmation yẹn wà very important. Ẹ gbọ́dọ̀ sọ pé mo ti rí, èló lẹ rí, iye báyìí, ok, ẹ ṣeun.
Oh. Why? Mo dẹ̀ pa àwọn First Bank yìí lé ní o.
Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín o, mo dẹ̀ béèrè bó ṣe máa tètè receive alert o.
Àwọn máa tètè receive náà, mo pọ́n wọn lé ní o. Àti bá pọ́n wọn lé mi bá ti lo ànádà kínní mi àmọ́ wẹ̀wẹ̀wẹ̀ tó ń ṣe wọ́n báyìí sìn.
Orí ètò mo ti ń gbọ́ OPay, CZ, BM, kìíní kan DD.
Iná Ara ohun tó gbogbo tó ń fà náà nìyẹn. Ohun tó àwọn báǹkì tá a ní nìyẹn tó jẹ́ pé standard, tó jẹ́ pé commercial bank tó yẹ kó wà, ó wà látọ̀dọ̀ CBN, ó wà recognized from CBN. Àwọn náà ló tó ń ṣe bó ṣe ń ṣe ló mú gbogbo Opay, Odpay, kíní kan pay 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 tẹ́ ń gbọ́ yẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó jẹ́ pé ra ilé wa tún ṣe táwọn ní nẹ́tíwọ̀kì tó wà stable, tó wá jẹ́ pé àwọn báǹkì tá a tán lórúkọ ẹ́ tó máa ń ṣe mọ́tò ṣe. Mo ń wo balance, mo ń wo balance. Wàhálà wà.
Ní wàhálà gidi ni o.
Almost 20 minutes.
Nǹkan méjì ló máa ṣẹlẹ̀ bá a ṣe ń lọ lórí ètò yìí. Nínú kí kẹ́ ẹ wà lórí ẹ̀ kó fi dàsìkò tí ètò máa tán tàbí.
Ẹ ṣe bẹ́ẹ̀ ẹ dẹ̀ lè gbà pé mí.
Níbo lẹ́yìn wá máa dúró sí?
Ah, máa hold ni.
Ó di lórí WhatsApp call tí call mi bá ti wọlé báyìí, ẹ̀yin máa kúrò ní.
Ah. Ah, oh, no, yeah.
Direct call.
Ẹ lè join wa papọ̀.
A lè join yín.
Ah, ẹ mọ̀ kó ṣe join náà. Ìwé kó má lè kọ́ọ̀tì ni mo reverse.
Irọ́.
Nígbà tí ìṣe conference call.
Ẹ̀ ń tẹ́ máa join á jẹ́ pé conference call ẹ fẹ́ ṣe, ẹ̀ dẹ̀ ti save number gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni. Ah, almost 20 minutes.
So òun kálukú àfi lè sit tight pé ètò yẹn o, tó o bá kí receive alert dédé, má fàkà nọ́mbà yẹn sílẹ̀ o. Abẹ́rẹ́ ìgbà tẹ́ ti wà ń bẹ̀ almost 20 minutes.
20 minutes.
Ṣùgbọ́n tá a bá kàn ṣe tẹ́lẹ̀ ìdí ta send owó sí tó ní ẹ mi ò rà láti máa pè yín later, tẹ́lẹ̀ náà wọlé, mi ò rà láti máa pè yín later, tẹ́lẹ̀ náà wọlé, mi ò rà. A fẹ́ máa dàbá kan mi lójú àwọn tí ó ràn wá sí.
Oh God. Why now?
Ṣe rí nǹkan tí ẹ̀yin àti First Bank dálẹ̀? Gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ wà lórí ìlà, ẹ̀yin náà fi lè
First Bank ẹ wá sọ fún First Bank ṣe lójú ayé yín lóde o.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ̀yin náà máa lè lo opportunity láti mọ̀ pé ìwọ tó bá kí receive alert, tó kì í tètè receive alert, má pè wá o, torí wàá kàn fi tiẹ̀ kó bá àwọn èèyàn míì ní ìlú tí òṣòfin ẹ̀ṣẹ̀ ò sí mbẹ̀. Òfin tó wà lórí ètò ní pé o gbọ́dọ̀ rí alert.
Oh God. Money, please pick my call. I'm sorry, sir. Àrí ibi let's call. Ah, mo rí nǹkan. Mo ti rí message àwọn èèyàn o. Ah,
Ẹ ti rí message àpò.
Àrí ibi let us call. Need money to please pick my call.
Please let him go.
I'm sharing, sir.
It's like he doesn't have bank app, but other are doing like that. First Bank is a foolish bank. Can you see now? First Bank is a kini kan. First Bank is a reality. Ẹ wo ìlú tí òṣòfin ẹ̀sìn sí mẹ́ o. Mi ń fẹ́ nǹkan.
Báńkì ta àwọn ta tún wò pé network wọn tún wà òkè ní. Ta tún wò pé network wọn tún wà òkè lélẹ́yìí.
Ah, àrí ìbí kó báwọn èèyàn.
Ah, ayé o, Ọlọ́run o.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún yín o. Ìwọ tó bá ti mọ̀ pé òkè tètè receive alert, bóyá kó yá lo báǹkì ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó máa receive alert lójú ẹsẹ̀. Ẹnìkan ti wọlé lẹ́ẹ̀kan, Union Bank, ó lóun ò receive alert. First Bank míì tó lélẹ̀ ẹjọ́ kí l'assurance pé tí wọ́n á fi mọ̀ pé lóòótọ́ là ń fún àwọn people yẹn lówó? Confirmation.
Àwọn tó bá ti ń rí.
Kákan ni mo ti send iye báyìí fún yín, mo ti send iye báyìí fún yín, mo ti send iye báyìí, bí ìgbà tí yẹn ń parọ́ ló máa jọ. Àfi kẹ́yìn sọ fún wa pé mo ti rí iye báyìí. Bá a ṣe máa ń ṣe lórí ètò lójoojúmọ́ nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ ní app wọn, ẹ ní app First Bank?
App gangan ni mò ń fi ń wò, mo ṣe ń wò yìí, kì í ṣe pé mò ń lo USSD code wọn. App ni mò ń wò, mo ṣe ń wò yìí.
Ẹ tó close app yẹn kẹ́ tó tún open náà.
Ah, ah, exactly ohun tí mò ń ṣe nìyẹn. Mò ń close ẹ̀ ní mi lé, even mo ti ń kọ́ yìí, mi lè log out. So mo kàn ń close ẹ̀, mo ń close, mo ń lọ wọlé padà.
Ẹ wá log out, ok, ẹ lè log out.
Bẹ́ẹ̀ mo log, no, the same thing náà ni mo refer, mo ń sọ fún yín ni pé mò ń close app yẹn, mò ń wọlé padà síbẹ̀ náà ni mo fẹ́ confirm.
Tọ́rọ ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ log out kẹ́ tó open ẹ̀ padà.
Ẹ ó máa the same thing náà ni, ibì kan náà máa bá mi kan náà máa land sí. Ìgbà pé wọ́n máa béèrè password bí wọ́n bá fẹ́ wọlé ẹ̀kejì yìí náà. Bí mo ti ń close ẹ̀, tí máa open padà, ó ti máa béèrè password.
Ẹ jẹ́ kó béèrè password kẹ́ ẹ̀ dá Ẹ jẹ́ kó béèrè password kẹ́ ẹ̀ dá lóhùn.
So láti fi wọlé. Mò ń béèrè, mò ń fún náà ni mò ń sọ.
Ok.
Bó ṣe ń béèrè password ni mò ń fún, tí mo same thing náà ni mò ń sọ. So mo log out, bí mo close app, ibì kan náà ni màá land sí.
DJ Babsi.
Bàbá.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ọ̀rọ̀ yìí lágbára o. Tí a bá send owó sílẹ̀ tó lóun bá a ṣe ṣe níjọ́ tá a ti bẹ̀rẹ̀, wàhálà láti kó tó kúrò.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹni tí ò rà láti ẹni tí ò rà láti tó ní màá pè yín later, èmi ló máa pè.
25 minutes.
Àwọn èèyàn ò ní gbọ́. Eléyìí náà tó wọlé, òun náà tó rárá, ó lóun ó pè mí later. Eléyìí náà tó wọlé, ó tó lóun kí l'assurance pa ń fún wọn lówó. Àfi kó confirm pé mo ti rà láti.
Ẹ sẹ́ni ẹni ò lè pè ń jọ́ kejì kí wọ́n rá láti àná ni.
Ṣé Ẹ tún ti ìmọ̀jọ́ tẹ̀tù ráyè wọlé.
Lórí ẹ̀kọ́ sí program.
Èèyàn á gbìyànjú ẹ̀ náà ni.
Gbìyànjú kí ni? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ká a gbọ́dọ̀ jọ yanjú ìgbà tá a bá pàdé yìí náà la gbọ́dọ̀ jọ yanjú ẹ̀. Ẹ tí ìmọ̀jọ́ ta tuntun máa ráyè gbóhùn yín báyìí lórí ètò.
Àbá. Ọlọ́run ṣàánú o.
Ah.
Mr. Ariyibi.
Ah, ánàkúnmọ́lá. Wátàtìlà. Ọlọ́run máa ṣàánú mi. Ó máa ti ń lọ 25 minutes.
Ah.
Wàláì ń gbọ́. This 24 minutes plus.
Ah. Àríyìbí.
Mr. Ariyibi sẹ́rí ń tẹ́fà.
Wọ́n ń darí lóhùn, ẹ bá ń bí àwọn èèyàn.
Ah.
Láti almost 25 minutes kó má ti wọlé.
Wàhálà ń tìlà.
Ẹ lẹ́ni tó ń kí kọjọ́ mẹ́ta kẹ́tẹ̀ kọ́kọ́ jókòó síbi kan náà, ọ̀rọ̀ ọjọ́ mẹ́ta kọ́ni tó wà nílẹ̀ yìí.
Àwọn ẹ̀mí àwọn tó ẹ̀tọ́ àwọn tó ń kíra wọn níbì kan ni, kì í ṣe mi. Èyí tí wọ́n wọ èmi ò èèyàn máa dúró lọ́dọ̀ kéèkì gan wọn mo ṣe wà yìí. Àwọn tí mò ń kí ní kíní gan wọn ò jẹ́ wọn.
Ariyibi why? Àwọn èèyàn tí ń ṣe why o.
Kò yé mi o. Ó dẹ̀ dùn mí sá.
Àríyìbí.
Mo ń dá yín lóhùn.
Mo kàn máa torí ìtọ́ lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ọjọ́ tírú ẹ̀ bá tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jọ tún sọ báyìí, ká jọ tún sọ, ẹ jẹ́ ká jọ tún sọ báyìí, ẹ jẹ́ ká tó jọ tún sọ báyìí, ẹ jẹ́ ká tó jọ tún sọ báyìí. Mo máa farí ìbí kọ́ sí ìmúlẹ̀ sìn, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní òfin àti àṣà ètò yìí wípé ìwọ tó ń bá ti ń rìsífà láti lójú ẹsẹ̀, má wulẹ̀ pé wọlé kó má fi tiẹ̀ kó bá àwọn èèyàn o.
Ẹlòmíì máa lọ jókòó sí báńkì ni o.
Má tí tó bá ti mọ̀ pé òkè rìsífà láti déédéé, má wulẹ̀ pè wá débi pé torí tàbá tó o bá ti rí alert, ò ní kú lórí ìlà. Tó bá dẹ̀ kọ́ tẹ̀, a máa dá ètò dúró ń bẹ̀. So òfin orí ètò, àwọn tó fún wa lówó yẹn pé ká pín fún yín, a gbọ́dọ̀ jẹ́ kán máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kọ̀nfàmù iye tẹ́ rí yẹn. Tó àríyìbí.
Ẹ máa ṣeun. Kódà àwọn ẹnìkan tiẹ̀ ti ń sọ ṣé ó ní sísà, you will not see it. Ah, kí ló dé? Èpè ni.
Àríyìbí, ọ̀ya, ẹ máa lọ, ẹ má wọrí, ẹ jẹ́ n fẹ́ lómi ra yìí.
والوفاء والعدالة
Ká gbé.
لعبد القادر هل رأيتم مثالا؟
Hello, salamu aleykum.
Ẹ káàsán.
Orúkọ yẹn àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ọpẹ́yẹmí Quadri láti Ẹdẹ.
Ọpẹ́yẹmí Quadri látẹ̀dẹ́.
Tẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú Adémọ́lá Adélékè.
Gómìnà wa nìyẹn o.
Gómìnà Adémọ́lá Adélékè ńkọ́ o?
Àwọn ni dáadáa ni bàbá wa.
Ẹ bá wa kí wọn pé wọ́n kú àṣeyọrí ti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ẹ ń lọ bọ̀ láìpẹ́ o.
Ọlọ́run ṣeun, àwọn la tún borí, adúpẹ́ fọlọ́run.
Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sìn? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kí lórúkọ ẹni tó dá nǹkan yẹn sílẹ̀ sìn?
Mr. Ọlálékan, àwọn náà dákẹ́ ní ìkalẹ̀ tí wọ́n ṣe, Ọlámilékan tán ṣe ètò àgbo.
Àní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí ìlà tá à ń fà lọ́wọ́lọ́wọ́ sí tá a fi pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ò kádàrá pé máa gba nǹkan yín lọ́dọ̀ lónìí ni. Lórí mo kò lórí kíní mi ì gbọ́ yẹn mọ́, torí nígbà tí mo ti kí yín, tí mo ti sálámọ̀, tí mo kí yín ni mo tún ti jáde, mo sáré tún fóònù dáhùn, mo tún fi fóònù dá ẹ̀, mo ti ṣe, mo ti kí yín tẹ́lẹ̀.
Kìnìún yẹn ò lọ. Mo tiẹ̀ láìkí n tẹ́ sọ wọ́n lọ́nà kọ́kọ́ máa gba ẹ̀mú wa nìyẹn. Ẹ jẹ́ kí n bá ẹni tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó wọlé.
Ọlọ́run ò kádàrá, Ọlọ́run.
والوفاء والعدالة لعبد القادر.
Hello, salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ló ṣẹlẹ̀ lórí ètò tá à ń pò láti nǹkan bí 20 ìṣẹ́jú?
Ah, brọ́dà wa kan ni o, brọ́dà Kọ́sìm Aríbíyì, àwọn ni wọ́n tètè rí àláti wọn.
Ṣé ti yín náà ò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Láéláé, GTB ní ọwọ́ kan ni.
Sọ́wọ́ kan ni?
Ọwọ́ kan ni, ọwọ́ kan ni.
Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ni kí n ṣe?
Ah, hey, hey. Bí a ti máa ń pè wọlé kan má gbé kọ́ọ̀lù mi mọ́.
Ẹ fẹ́ ká flag nọ́mbà yín àbí?
Mo jẹ́rìí GTB.
Wọ́n lọ jẹ́rìí GTB.
Ìlànà Sísá rẹ̀ báyìí. Ẹ bá mú jẹ́ GTB.
Àti wá tó fẹ́, ó tún ti fẹ́ di challenge tó ti fẹ́ wà lórí kíní báyìí o.
Ó ti dáa.
Wọ́n lọ jẹ́rìí GTB.
Ṣé wá rí nítorí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe jẹ́rìí GTB yẹn?
Ok sir.
Tẹ́ ẹ dẹ̀ ti máa rí ibi kí lẹ gbọ́ nínú ìròyìn tá a kà.
Inú ìròyìn ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdìbò tó lọ so àti àwọn ọ̀rọ̀ míì tí ó ṣàǹfààní sá.
Ok, ìlú wo lẹ wà tẹ́ ti ń pè wá?
Àti Ifẹ̀.
Ifẹ̀. Ó yẹ Ẹ pé account number yín fún mi.
Ifẹ̀, Ọ̀ṣun State. 01.
01.
77.
77.
84.
84.
79.
79.
55.
55. Kí lẹ fẹ́ fi sínú ìrọ̀lẹ́ yìí?
Ah, kódà Ọlọ́run kò bá mi ṣe lónìí ni.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Mo ti wò pé máa fi Indomie, mo ti wò pé máa rà tẹ́tẹ́rẹ́ bí ọlọ́ndẹ̀ náírà kan tí fi ṣínú, ṣùgbọ́n tọ́nà tó ti kẹ́ mi báyìí.
Indomie lẹ ti ń rò, Indomie lẹ ti ń rò tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ohun tí tó ní ìsìn lọ ra ń lọ tí ó bá ti wọlé sí lọ ra ráìsì ni.
Ẹ lọ Ok, ráìsì àtẹ̀wà.
kí n rẹwà díẹ̀ sí i.
Ṣé ẹ máa sè fúnra yín ni àbẹ́ lọ rà á ní bí wọ́n ti ń tà á?
Ah, mo máa ṣe fúnra mi, mo máa ń like máa dáná fúnra mi ni.
Kẹ́ ẹ máa dáná fúnra yín. Ó yẹ, account number yẹn tó pè fún mi.
01.
01.
77.
77.
84.
84.
79.
79.
55.
55.
Bẹ́ẹ̀ ni sọ. GTB.
Hey, GTB, GTB, GTB.
Bẹ́ẹ̀ ni. Adégòkè Ali Babátúndé ló máa gbé wá.
Ẹ̀yẹ tiẹ̀, ẹ tiẹ̀ má porúkọ wa, kì í fẹ́ kẹ́ ẹ porúkọ.
Ẹ̀ẹ́, ah.
Àwa la máa sọ orúkọ.
Mo ti bẹ́ẹ̀ nìyẹn.
Bọ̀ ẹ tó máa tó tún bọ̀, ẹ máa tún account number yẹn pè fún mi.
Ok, sir.
GTB yìí náà ṣe bákan bákan bẹ̀t aláàtì yẹn ni kókó ṣá.
Ah.
Ó yẹ pé ẹ tún account number yẹn pè.
Gbọ́dọ̀ ṣe bákan.
01.
77.
77.
84.
84.
79.
79.
55.
55. Kó gbé orúkọ jáde, orúkọ yín kó gbé jáde o. 0177847955.
55.
Ṣé ẹ̀rọ kó correct bẹ́ẹ̀ yẹn ṣá?
Ah, ẹ wo bí a kì í pé OPay account mi, àwọn yẹn wọn ń ṣe báyìí. GTB fẹ́ ṣe ọ̀dà àdá níwọ̀lẹ́ nìyẹn.
GTB yẹn, ẹ tún tún GT yẹn, ẹ tún tún account number yẹn pè náà.
Ok, 01.
Bọ̀ náà.
Ok sir.
GTB ṣé 71 lẹ́pẹ́ àbí 01?
0 0.
01.
77.
77.
84.
84.
79.
79.
55.
55. Ibi ìbẹ̀rẹ̀ tí wọ́n bá ti gbé orúkọ wá, ibẹ̀ yẹn náà ti ń bá bọ̀. Oníbàárà ń bólè bọ̀ nìyẹn o.
Bóyá kí n pé OPay account mi gbà yẹn o.
Ẹ̀yin náà tún lo OPay.
Ah, mo ń lo OPay, mo lo PalmPay o.
PalmPay, OPay.
Ẹ̀ ń lo OPay, ẹ̀ tún lo PalmPay.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ wá jẹ́ ká try ẹ̀. OPay lẹ́pẹ́ àbí?
Bẹ́ẹ̀ni, OPay.
Nàìjíríà ti jágbọ́n báńkì mi.
Ah.
OPay, PalmPay.
Bẹ́ẹ̀ni o.
Emefiele ti sọ yín do ní PalmPay, OPay, TanPay.
Alẹ́ rí nígbà tí àwọn commercial bank yẹn tó máa ń ṣe dáadáa ń gbà mí.
OPay digital, ó yẹ pé ẹ kàkà nọ́mbà.
81.
81.
28.
28.
52.
52.
57.
57.
56.
56.
Now.
Ali Babatunde Adégòkè.
Bó ṣe rí gangan nu.
Ẹlẹ́fẹ́ jẹ ráìsì àti kílẹ̀ pé?
Àtẹwà ní sà.
Tẹ́ ẹ bá fẹ́ fún ọ̀rẹ́ yín tó wà lẹ́gbẹ̀ẹ́ òkè ẹ̀ tiẹ̀ lọ́rẹ̀ náà, mo láìkí nítorí pé ẹ̀ lọ́rẹ̀.
Ah, school, inú school mo wà.
Inú skul ẹ wà?
Ọmọ OAU ni mí.
Ọmọ OAU ní?
Bẹ́ẹ̀ni, OAU. Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ sáré dárúkọ àwọn mẹ́ta tó fún wa lówó ká máa pín.
Ah, Prince Ọlámilékan.
Tí wọ́n jẹ́ olùdarí iléeṣẹ́.
Prince Ọlámilékan, Prince Ọlámilékan kí ni?
Ah, orúkọ Yorùbá tó
Ẹ jẹ́ ń yọ 1K. Mo ti tẹ iye kan síbẹ̀, mo ti kọ́kọ́ yọ 1K. Ọ̀ya, Prince Ọlámilékan kí lẹ pé? Mo ti yọ 1K already.
Ọlọ́run aláwọ̀dẹ sàpà lórí.
Prince kí lẹ pè é?
Sórí dáadáa lẹ́ẹ̀kan. Prince Ọlámilékan, káde má sì sọ.
Prince Ọlámilékan kí lẹ pé?
Yàrá ìrántí.
Ọ̀yẹ́ dákọ̀ àwọn méjì yòókù kẹ́ tó padà dé, bóyá ẹ máa rántí.
Prince Ọlámilékan tó jẹ́ olùdarí iléeṣẹ́ OEA.
OEA, Prince Ọlámilékan kínní kan. Achachachachachacha, èmi ti yọ 1K ṣá o. Then ẹ dákọ̀ àwọn tó ṣẹ́kù.
Alhaji wa Abana.
Abana.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ tó yẹ 500, ẹ jẹ́ tó yẹ 500.
Mo tún sọ dáadáa.
Ẹ̀yin nìkan wà láìtàláì, 5,000 mo fẹ́ fún yín tẹ́lẹ̀, 5,000 mo ti tẹ̀, mo ti yọ 1,000 lórí ti Prince Ọlámilékan. Abana, mo ti yọ 500, ó sì kú 3,500 lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí
Mi ìrọ̀ náà, irọ́ ẹ̀bẹ̀ kọ́, ẹ̀bẹ̀ kọ́, ẹ̀bẹ̀ òràn. Ọ̀yá.
Ẹ̀bẹ̀ ọ̀ràn.
Ọ̀yá, ṣẹ̀ṣẹ̀ dárúkọ wọn, ọ̀yá ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ok, Prince Ọlámilékan tó jẹ́ olùdarí iléeṣẹ́ OEA.
OEA yẹ, mo fìyẹn lẹ̀. Olówù tẹ́ ẹ yọ kúrò bí ó kọ wọn bí tẹ́ ẹ sọ 1,000 nù nìyẹn.
Subhanallah.
Ibi 1,000 ti sọnù nìyẹn. Ok, ọ̀yá, bàbá àti bí kọ́ Alhaji.
Subhanallah kọ́ rí.
Wàhálà Alhaji, subhanallah.
Alhaji subhanallah, Alhaji subhanallah.
Ó sàpá mi lórí.
Ó tún sápá yín lórí. Ẹ jẹ́ yọ 500, kó kú 3K.
Subhanallah.
Ẹnì kẹta ńkọ́? Àtún nìyẹn náà.
Rántí rárá.
Ẹ tún rántí rárá. Ok.
Wàhálà ẹ jẹ́.
Anyway, ẹ jẹ́ kí n dáríjì yín, mo tún ti yọ 1K, màá bá yín send 2,000. Ẹ wá jẹ́ n sọ fún yín o. So Alhaji Musidu MC Olúọmọlẹ̀ rántí?
Ah, yeah.
Àbí Alhaji Abanaola Shehu lẹ́ẹ̀rántí? Ẹ̀hẹ́n.
Wàhálà.
Pẹ̀lú ẹ̀hẹ́ gan 500.
Kí ló ń ṣe mí ní ọ̀lẹ́?
Wàláì tàláì, 5,000 mo tẹ̀ síbẹ̀. Wọ́n wá ń jà fúnra wọn làwọn ò fẹ́.
Subhanallah.
Wọ́n làwọn ò fẹ́, wọ́n làwọn ò fẹ́. Ẹni pé mi ń béèrè pé èlò ló máa, mi ń béèrè pé èlò ló máa tó lọ́wọ́ yín, ṣe rántí?
Bẹ́ẹ̀ni, ẹ béèrè, ẹ béèrè.
5K ni bọ̀ ẹ ti sọ 3,000 nù.
Ẹ béèrè.
Ẹ má bá wà láti tí ó bá ti wọlé kẹ́ ẹ wò, tẹ́ bá ti rí 2K, ẹ wà sọ orúkọ ẹni tó sẹ̀ǹdẹ̀ fún yín, orúkọ báǹkì tí owó ti wà mò ń sọ o.
Bẹ́ẹ̀ni, mo náà fẹ́ wọ́n sí.
Ah, wàláì tàláì, wọ́n á dẹ̀ sọ 3,000 fúnra wọn. Ó dùn mí díẹ̀, ó dùn mí.
Ó ká mi ń sàn.
Ó dùn mí díẹ̀.
Ó ti wọlé sà.
Ó ti wọlé?
2,000 ti wọlé sà.
Báǹkì wo ló ti wọlé?
Bẹ́ẹ̀ni sà, jazakumullahu khair. Ó pè sà.
Báǹkì wo ló ti wọlé? Báǹkì wo ló sẹ̀ǹdẹ̀?
Ó pè. Ó pè, ó pè.
No. Báǹkì tó sẹ̀ǹdẹ̀.
Sender.
Inú app mo ti lọ wò ó.
Ok, inú app ti lọ wò ó.
Ok, báńkì tó send, ẹ jẹ́ n lọ wò ó, ẹ jẹ́ n lọ transaction history.
Ó yẹ transaction yẹn.
Access Bank.
Access Bank, orúkọ wo ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni, Hamzat Quadri.
Hamzat Quadri, yes. Ẹ̀yin lẹ́ra láti irú àwọn báyìí mo fẹ́ kí n máa pè wá. Àmọ́ ẹ̀yin lẹ́sọ̀ ẹ̀yin ìgbà lẹ́yìn náà wá yorùkọ MC Olúọmọ kúrò nǹkan tẹ̀lé yín kò tẹ̀ yorùkọ Àbànà kúrò ní oko. Ẹ̀ rántí Prince Ọlámilékan Olówù?
Mo rántí Prince Ọlámilékan.
Ibo lè àfọlówù sí?
Bẹ́ẹ̀ náà mo dẹ̀ rántí Aláàjì wa.
Òwú tó dẹ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ ló ní àfún lówó.
Kọ́lọ́ máa ṣe kó bá gbàdúrà gbogbo wọn.
Àmì o, àtúpàdé lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Inshallah, inshallah. Ó dà sọ́dà ọ̀sán.
لعبد القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر.
Hello, salamu aleykum.
Hello. Wa aleykum salam. Ẹ káàsán, ẹ kúrò lẹ́rú.
Orúkọ yín bí tẹ́ ti ń pè wá?
Orúkọ mi ni Afeez Adégòkè láti Ìbàdàn.
Ṣé ẹ máa tètè rí sí fàláàtì?
Bẹ́ẹ̀ ni, lórí Opay mi.
Ṣé ẹ gbọ́ ròyìn tá a kà lórí ètò?
Mo gbọ́ dáadáa, mo gbọ́ dáadáa.
Ẹ sọ ẹyọ kan fún mi lára àwọn ìròyìn tẹ́ ẹ gbọ́.
Ah, ìròyìn tẹ́ mi ìgbọ́ròyìn tẹ́ ká bí mo ti bá yín. Ẹni tó ń disturb tí ó yẹ First Bank ẹ̀ kọ́kọ́ ṣe dáadáa ni mo bá yín lórí.
Kí lorúkọ onítọ̀hún?
Àríìbí.
Àríìbí kí ni?
Mr. Àríìbí.
Àmì àrígbìn yẹn ni ó sáǹdì dáadáa.
Mr. Ribi.
Àrí ìbí ti gborúkọ.
Ẹ ti kọ́ mọ́nu.
Mr. Àrígbìn yẹn ló sáǹdì dáadáa. Wọ́n di stop like bí 30 minutes.
30 minutes gan, mo rí pé wà ń bẹ̀, mo rí pé wà ń bẹ̀, mo rí pé wà ń bẹ̀.
Tí ọ̀wà tó mọ́ bẹ́ẹ̀ gan.
Ó tó bí 30 minutes.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ o.
Ṣé àwẹ̀ yìí di mélòó lẹ́nìí?
Ah, ó ti di márùn-ún o.
Ṣé Opay lẹ́pẹ́, Opay lẹ́pẹ́ báńkì yín?
Bẹ́ẹ̀ni.
Opay digital. Ó yẹ pé àká nọ́mbà, ẹ pàká nọ́mbà.
81.
81.
15.
15.
21.
21.
28.
28.
75.
75. Afeez Alabi Adégòkè.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Ah, ẹ wo, mò ń tiẹ̀ ń wò pé tí n bá rí bíi búrẹ́dì àtẹ̀wà àbí ráìsì àti ẹ̀wà náà ni o.
Búrẹ́dì àtẹ̀wà àbí ráìsì àtẹ̀wà?
Wàláì tí mò ń wò nù, kódà mò ń wo mẹ́mẹ́ nǹkan tí ò tí ì sẹ́rù lẹ̀ láti sáré gbẹnu sí i.
Mọ́ínmọ́ín àti ráìsì àtẹ̀wà àti mọ́ínmọ́ín yẹn, èló lẹ máa fi jẹ́? Ṣé ẹ ti níyàwó?
Bẹ́ẹ̀ni, mo ti níyàwó.
Ṣé ẹ wà ń lé?
Ẹ mo ẹ̀sẹ̀ kúrò ńlé náà ni.
Ẹ jẹ́ ká gbà pé ẹ níyàwó ń gbà yẹn, because máa fẹ́ ní kẹ́ gbé fòun fún.
Mo ti níyàwó, mo ní wọ́n bá ń dáná lẹ̀ náà ni, bọ̀ mo ti kúrò ńlé.
Ẹ ti kúrò ńlé.
Ẹ mo dárí lọ bẹ́ẹ̀ nìkan ni mò ń wo program yín online.
Ẹ dárúkọ àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta tí ẹni yìí torí ẹ̀ sọ 3,000 ń sìn. Ẹ dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Alhaji Musiliu Ayinde MC Olúọmọ.
Gba ẹ ti ní 1,000.
Àti Alhaji Ọláṣẹ́wù Àbànà.
Ẹ ó di 2,000.
Bọ̀ mi ìrántí ẹnì kẹta, mi gbọ́dọ̀ parọ́.
A jẹ́ pé instead 3,000, ṣe rí 3,000 tẹ́ni yẹn sọnù, mo fẹ́ dá padà fẹ́yìn tẹ́lẹ̀, àmọ́ méjì lẹ́yìn náà tó rántí. Ẹ jẹ́ bá instead 2K, ẹ jẹ́ bá instead 2K.
Ẹ ṣé.
Mo fẹ́ dá 3,000 yẹn padà fún yín tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo rí pé yín náà tún ẹ wá hold on. Ẹ gbọ́dọ̀ rí alert kẹ́ tó kúrò ńbẹ̀ o.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ máa wojú alert yín, tá láti bá ti wọlé kẹ́ jẹ́ kí n mọ̀ pé ẹ ti rí alert o.
Ok.
Ẹ̀yin náà lè máa jẹ́ last caller lágbára Ọlọ́run, the last caller lórí ètò.
والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟
Ó ti wọlé o.
وهل رأيتم من
Kílẹ̀ pé?
Ó ti lé.
Ó ti wọlé.
Ńlọ ló ti dé.
Bẹ́ẹ̀ ni.
Báǹkì wo ló send ẹ̀?
Mò ń bọ̀ o.
Ẹ tún bọ̀ ni.
Access Bank.
Ok.